Ẹ lè má rojú mi o. Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókó Ẹ̀kọ́. Mo kàn fẹ́ bá àwọn tó máa ń pèèyàn from Nigeria sọ̀rọ̀ tí wọn kì í lè calculate time, because a lot of us tá a wà níbí, a máa ń calculate time láti pè yín. So therefore, tẹ́ bá fẹ́ pè wá ní, o máa calculate time. We are 9 or 8 hours behind you. You are 8 or 9 hours ahead of us. So ẹ fi yẹn sí memory yín. Then torí pé mo wà, ẹ rí mi pé mo wọ̀ online yín, ò sọ pé kẹ́ pè mí. Bẹ́ẹ̀ nìkan kọ́ ni mò ń dá nìkan gbélé, and so as other people. Kì í ṣàwọn nìkan ló ń dá nìkan gbélé. Then tí èèyàn bá gbé call yín lóru, èèyàn máa fi gbogbo ariwo disturb ẹlòmíì tí wọ́n lọ síbi iṣẹ́ láàárọ̀. Even tí màá tiẹ̀ lọ síbi iṣẹ́, máa calculate time yẹn pé ṣó tiẹ̀ make sense kí èèyàn máa pè yàn ní aago 3 lóru níbí, aago 2 lóru. Ọlọ́run máa ní ká, Ọlọ́run jẹ́ ká rí ìpè ipa báwo kọ́kàn máa pè yàn bẹ́ẹ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, because àwọn míì tẹ̀ ń pè yẹn, wọ́n máa ń panic níbí. So when it's 12 o'clock níbí, a máa add 8 hours or 9 hours mọ́. A ti mọ̀ pé aago 8 lálẹ́ nìyẹn or aago 9 lálẹ́ Nàìjíríà. Then tó tẹ́ bá wà ní aago 9 lálẹ́ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ yọ 8 hours or 9 hours kúrò ní time yín. Ìgbà yẹn ló yẹ kẹ́ máa pèèyàn. Ẹ pèèyàn lójúmọmọ 10 p.m. kápẹ́ sì lè pèèyàn. Tó bá ti ń di 11, wọ́n máa pè anybody, torí àwọn pàápàá a máa ń lọ́ra láti pèèyàn ní time yẹn, because a mọ̀ pé má tètè ń sùn Nàìjíríà. Because some people will just call me, màá wò pé even I'm not doing anything, I'm just by my, I won't pick your call because it's 3 a.m. It doesn't make sense to me. Ìgbà míì ẹ lè rí mi pé bóyá mo wà online, gbà mí ó lè jẹ́ note ibi iṣẹ́ mi ni mò ń ṣe. So ẹ má máa pèèyàn ní 3 a.m., 2 a.m., 1 a.m., 4 a.m. Ẹlòmíà tiẹ̀ tún wá pè ẹ́, á ní pè mí, ó pè mí, ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wo ló wà? Ṣé mi ni ọ̀rọ̀ wà láti bẹ́ẹ̀ sọ, àbí ìwọ ló ní ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ? Ìwọ tó bá ní ọ̀rọ̀ láti bá mi sọ ló máa pè ní reasonable time. Kì í ṣe pé mo máa ní kí n pè ẹ́. Then ọ̀rọ̀ wà yẹn, most of the time wọ́n fẹ́ béèrè favour lọ́wọ́ ẹ̀ ni. Kì í ṣe pé wọ́n ní nǹkan gidi tó fẹ́ bẹ́ẹ̀ sọ. So ẹ máa calculate time yẹn, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun náà ló ń ṣẹlẹ̀ níbí. Kò síṣẹ́ ní Nàìjíríà, kò síṣẹ́ níbí náà. Owó scarce, owó scarce níbí náà. Kì í ṣe pé igi kan wà tí owó ń jábọ́ lórí ẹ̀. So wọ́n máa pèèyàn ní ìpè tó yẹ pé àyà yẹn máa já, tí yàn máa kọ́kàn sókè. Àwọn tó fẹ́ káyà wọn já nìyẹn o, because I won't even pick up your phone. If that call is not from my mom, I'm not going to pick up your call. Yóò kí ló ń pè mí ní 3 a.m.? And I know my mom won't call me 3 a.m. Wọn ò ní pè mí ní 2 a.m. Kí ló ń pè mí fún? Ọmọ pé wọ́n máa sùn bí. So that's why I'm telling you, tẹ́ bá wo time ní Nàìjíríà, kó jẹ́ 1 p.m. ní, ẹ jọ̀ọ́, ẹ yọ 8 hours kúrò ńbẹ̀. Time táwa wà níbí nìyẹn. Ẹ yọ 9 hours nígbà mi tó bá change time. Time táwa níbí nìyẹn. Ẹ má máa pèèyàn ní ìpè tó yẹ pé ẹ̀rù máa bolúwẹ̀, àyà yẹn máa já. That's all I have to advise everybody. Peace out, ire o.